Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ Ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, tó tún wá jẹ́ àgbà, tó tún jẹ́ ọba báyìí ní ilẹ̀ Ìbàdàn, ìyẹn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Bàbá mà ti sọ̀rọ̀, bàbá náà ti gbẹnu sí máìkì bí àṣà àwọn ọmọ àsìkò yìí o, lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nípa oyè Aláàfin Ọ̀yọ́ tí wọ́n fẹ́ fi ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba títí ayé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, tí bàbá náà tí wọ́n ti ṣàlàyé èrò ọkàn wọn àti bọ́rọ̀ ń ṣe rí lọ́dọ̀ wọn nípa ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ni awuyewuye ńlá jáde láti ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí àwọn aṣòfin Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ State House of Assembly members, tí wọ́n fẹ́ gbé àbá òfin tuntun kan jáde, tí wọ́n sì fẹ́ sọ Aláàfin Ọ̀yọ́, tí wọ́n fẹ́ sọ di alága títí ayé fún ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn pé títí ayé, wọn ò ní máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń pín láàrin Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ nìkan ni yóò máa jẹ́ alága wọn lọ títí ayé láìsí ẹni tí ó bá dù ú. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, níṣe ni ó máa dáríwò. Àwọn ará Ìbàdàn ló kọ́kọ́ yarí ìtàn fọ̀rọ̀ síta pé àwọn ò lè gbà o, àwọn gbọ́dọ̀ máa pín ipò náà ní, Aláàfin ò lè máa jẹ gàba lé àwọn lórí. Lẹ́sẹ̀kẹsẹ̀ sì làwọn aráàlú Ògbómọ̀ṣọ́ náà yarí. Wọn ní ṣé Ṣọ̀ún àwọn náà wá kiri inú ayé ni? Wọn láwọn ò lè gbà o, àwọn gbọ́dọ̀ jọ máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin Aláàfin, Olúbàdàn àti Ṣọ̀ún ni. Ọ̀rọ̀ yìí ló sì di awuyewuye, ṣùgbọ́n nígbà tí ariwo náà pọ̀, àwọn aṣòfin Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n máa fagilé àbá òfin yìí, tán sì fòǹtẹ̀lù pé kí Aláàfin, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn kí wọ́n jọ máa pín ipò ìgbìmọ̀ lọ́balọ́ba láàrin ara wọn. Ṣùgbọ́n ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá èyí tí í ṣe ọjọ́ 6 nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, the 6th of June 2025, ìní Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà lẹ́yìn òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tó kírun yídì àwọn mùsùlùmí tán, tí wọ́n bí pé kábíyèsí, kílẹ̀ rí sí ọ̀rọ̀ òfin pé kí Aláàfin Ọ̀yọ́ kó máa ṣe olórí gbogbo ọba lọ títí ayé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọba Rashidi Ládọjà ní lákọ̀ọ́kọ́ náà, kì í ṣe tó yẹ kó kàn lọ́rọ̀ àwọn aráàlú nìyẹn. Ó lọ́rọ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba kọ́ ló yẹ kán máa jà sí, bí kò sí pé nǹkan pàtàkì pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí wọ́n wá jẹ́ kó di mọ̀, Ọba Rashidi Ládọjà ní bí àwọn aṣòfin fi fagilé àbá náà tí wọ́n ní ká máa pín ipò láàrin Aláàfin, Olúbàdàn àti Ṣọ̀ún ló dára. Ó ní kò dára kí Aláàfin kó máa ṣe olórí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ títí ayé. Ó ní nítorí pé ìlú Ìbàdàn ló tóbi jù, ìlú Ìbàdàn ló pọ̀ jù, kódà ó láwọn làwọn láṣòfin jù nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ní táwọn bá fẹ́ kí Olúbàdàn máa jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ títí ayé, àwọn ní aṣòfin tó pọ̀ jù láti ṣe, ṣùgbọ́n lóhùn àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Tó sì ní Ìbàdàn ò lè ṣẹ́rú Ọ̀yọ́ o àbí ìlú kankan, nítorí pé Olúwa ọba ni ló ti fi àwọn ṣe olórí ní ìlú Ìbàdàn. Tó sì ní bí wọ́n ṣe ṣe pé ká máa pín ipò náà ni ló dára, ká má ṣe sọ Aláàfin Ọ̀yọ́ nìkan di olórí gbogbo ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́.